Táwọn ọmọ yẹn ò lọ school mọ́ báyìí?
Kò lọ sí school.
Kí ló dé tí ò ní lọ sí school?
Sówó.
Ok, báwa náà ṣe kàwé, kí àwọn ọmọ náà má kàwé.
Ayetoro, an informal community located in Lagos mainland local government of Lagos, Nigeria, with a population of approximately 40,000 inhabitants, is situated right behind Okobaba and a stone's throw from Makoko, the world's largest floating slum.
Ìlú Ayétòrò, sọ́dà yìí ló ti bẹ̀rẹ̀, estate yìí, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn bàbá dẹ̀ ti wà ń bẹ ọjọ́ ti pẹ́. Ẹja ni wọ́n wá pa nígbà tán máa wá láti Ondo State. Ayétòrò tí ẹ ń wò yìí, ìlú ńlá ni. Nígbà tí àwọn bàbá yẹn máa wá, ìdí tí wọ́n fi wá ń dúró sí ìlú Ayétòrò ni pé ó jẹ́ àdúgbò tó popular, àdúgbò Ìlàjẹ tí àkọ́dó nílùú Èkó. Ìlú Ayétòrò náà ti lọ sí Màrọ́kọ́. Tí ẹ bá àjá, ìlú Ayétòrò náà ti lọ. Gbogbo ẹ̀ka níbi tí Ìlàjẹ wà lẹ́kọ̀ọ́, Májídún, ìkànkan, ìlú Ayétòrò náà ti lọ.
The residents of Ayetoro were initially settled in and occupied the present-day LSDPC estate, Ebute Metta, before they were moved to their current location between 1976 to 1978, separated by the Third Mainland Bridge connecting ramp at Adekunle.
I have been in this community for 40 something years ago. I got to this place immediately I finished my secondary school in order to come and work in Lagos. But when I got there, some of our fathers were residing in this community.
Mo dé ibí báyìí ní 1980 nígbà tí mo lóyún fún ọkọ mi tó dolóògbé ní July 9 ọdún yìí. 1980 yẹn tí mo dé bí, òun náà ni mo bí ọmọ. Mo ti lóyún yẹn ní bíi 79, so mo bí àkọ́bí mi ní 1980 sórí ibí báyìí. Other side lọ́hùn yẹn tí wọ́n fi kọ́ estate àti bridge, ibẹ̀ ni bàbá ẹ̀ ń gbé pẹ̀lú àwọn ìyàwó bàbá ẹ̀ gbẹ̀sì. Gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ tí màmá wọn ti kú, wọ́n wá fún ní torí pé ó ti fúnyàn lóyún, wọ́n wá lé wá sí ibi ìbàyìí. Kò sí ẹnì kankan, kò sílé, èmi pẹ̀lú ẹnìkan la wà ń bí. Bàbá yẹn ṣe yàrá mẹ́ta, èmi àti ẹ̀ dẹ̀ ń lu ẹyọ kan. Omi ní gbogbo bíbà.
Yes, I came to Lagos 1977. This is making my 45 years. I came here, I was working as a sawyer at Okobaba there. I've been on that system for long. At my initial stage, I was at Bariga. At my early age, I was at Bariga. That is where I stay. Later, migrated to Makoko, Akinbo, there. So later, I migrated to at the back of opposite Orioke there. So there I settled down for now 20, almost 27 years. So I'm there. That is where I live.
Ohun tí ó gbé mi débi ìgbà yẹn, mò ń ṣe marine quartermaster, awakọ̀ ojú omi, ọkọ̀ tó máa ń kẹ́rù tó kó èrò wá sí Ìdímàgbò ńgbà yẹn. So ìgbà tí mo débẹ̀, mo á rí i pé owó ibẹ̀ yẹn ò pè mí. Wọ́n á padà sínú ọkọ̀ tí wọ́n pè ní tug yẹn ló máa ń fa igi gẹdú wá. So ìgbà tó wá pé ìwọ̀nba ibi ni wọ́n máa ń fa gẹdú yẹn sí, wọ́n á better fún kí kúkú gba ilé sí ìlú Ayétòrò. Kì í ṣe bí yìí o, ní òkè lọ́hùn. Ilé dẹ̀ ti bẹ̀rẹ̀ láti bí apènà yẹn títí títí wá débi tí estate wà yìí. Gbogbo bí ńgbà yẹn agbami ni, tó bá ti ọ̀pá oní 3 fathom díẹ̀ ló máa yọ sókè ńbẹ̀ yẹn.
Àwọn obìnrin tó wá látọ̀hún yẹn, àwọn nílẹ̀ o. Gẹ́gẹ́ bí ilé tó wà lẹ́yìn ilé mi, obìnrin ló ní, ó ti late. Obìnrin wà ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá wọ àwọn horohoro yìí, àwọn obìnrin wà ń bẹ̀. Láwọn ọ̀nà orí pákó báyìí, obìnrin wà ń bẹ̀. Àwọn míì tó tún wá jẹ́ obìnrin, bóyá tọkọ wọn late, tírú èmi náà ṣẹ̀ṣẹ̀ join kínní wọn. Ẹ mọ̀ pé nǹkan tó bá ti ní, ìyàwó wọn ló ní. Ẹlòmíì náà kẹ̀dẹ̀ rèé, bóyá oníyàwó méjì ni àbó ní mẹ́ta nínú wọn. Bẹ̀tẹ̀ mi lọ́wọ́ ọkọ mi, èmi nìkan ni. Ó rọrùn fóbìnrin pátápátá Torí ibi téèyàn bá ti ṣe mọ̀ pé ibi ọ̀hún yẹn wọ́n ti pẹ́ ń bẹ̀ kó tó di pé wọ́n lé wọn. Right tí oníkálukú ní lọ́hùn yẹn, ẹ̀tọ́ tó oníkálukú ní, òun ni oníkálukú fi mú ilẹ̀ níbí.
Ah, ìgbà tó máa demolish ibẹ̀ yẹn ní 1970, from 76 to 78, ibi tí a wà yìí, odò agba omi ní, odò omi ní, kò sí ilẹ̀, kò sí yẹ̀pẹ̀ níbí. Ìdí tí bí fi ní iyẹ̀pẹ̀, ìgbà tán máa demolish ọ̀dọ̀ wa Ayétòrò ní Ayétòrò wa ní sọ́dá yẹn tó ń gbà tán máa ṣe Third Mainland Bridge, ìgbà yẹn ibi tó ń ṣe Third Mainland Bridge yìí, ṣe mọ̀ pé wọ́n gbá irin mọ́lẹ̀ ni, odò ni, omi ní lagoon. Tí a bá dúró síbí yìí, à ń wo yunifásitì ní ayé gbà yẹn. Tí a bá dúró sí ọ̀dọ̀ wa ń bí, kò sí ilé, kò sí nǹkan kan, agbami ni.
They rely largely on neighboring communities to access basic amenities such as portable water, healthcare facilities, education facilities.
We are facing threatening exercise here in this place we are still living. That is why we don't have any government amenities. Like this road you are passing now, at least they're supposed to grade it so that our women and our old men, when they go to market, buy their goods, come at the edge of that place, the motor, they will start come, they will stop. Then they have to pay another money to carry their goods inside. And we don't have potable water to drinking potable water here. If you can see one there, it was done by a private person. Now it's spoiled. No way. If you see where we went, we go and draw water a far distance. So we are suffering here. We are suffering here, a little bit suffering.
Tí òjò bá rọ̀ sí gbogbo tá a máa rí pèsèpèsè ni, kò sí gutter. Hospital bíbá ẹ̀ gan-an, kò sí dókítà ńbẹ̀ lọ títí. Bóyá ẹ ní egbò òun ni kí bí tí case bá lè, wọ́n máa refer ẹlòmíì lọ sí bóyá àwọn hospital ńláńlá ṣá, ibẹ̀ náà máa refer wọn lọ. Àlómi, àní gutter, àní kankan. Àwọn opportunity kan wà tó yẹ kó máa wọlé sádùúgbò wa bí tó yẹ pé káà náà máa benefit ẹ̀, àárí bí Makoko bí wàyà, ibẹ̀ náà ń gbé lọ, àárí kankan bíbá.
We face a lot of challenges. Look at the nature of our toilet. Look at us. Eh? No good road, no toilet, no hospital, nothing, nothing. We are suffering and smiling. In our situation, in our case here, when you look at us moving outside, you'll be thinking maybe they are from one reliable place. But we are what? We are suffering. At the same time, we are smiling. So you cannot, one cannot do without smiling. Suffering and smiling.
Ní time Jákàndé, Jákàndé ló wà lórí oyè, òun ló demolish àdúgbò wa nígbà yẹn. Wọ́n dẹ̀ sọ pé lẹ́yìn ìgbà tán bá kọ́ estate, wọ́n máa fún wa ní ilé. Ṣùgbọ́n àwọn alágbára, àwọn òṣèlú, wọ́n tọ̀nà, wọ́n gbà á. Wọn ò jẹ́ kí bàbá yẹn fún wa, wọn ò jẹ́ kí wọ́n ṣe nǹkan tó ń fẹ́ fún wa. Bàbá yẹn dáa o, torí ńgbà tí ó ń bá wa sọ̀rọ̀, bàbá Jákàndé, ńgbà tó sọ pé tóun bá ti wọlé, òun máa kọ́lé yẹn fún àwọn aláìní, àwọn bọ̀kìnní, àwọn tí ò lágbára. Ṣùgbọ́n ńgbà tó ṣe tán, àwọn alágbára wọn take over.
Ayetoro is currently faced with the threat of eviction following the proposed relocation of Okobaba Sawmill to Agbowa by the Lagos State government and the non-consideration of the Ayetoro community in the relocation plan.
Ìròyìn tá a dẹ̀ ń gbọ́ tó bà á lọ́kàn jẹ́ ni pé tí wọ́n bá ti kó sawmill lọ, pé àwa pàápàá a níbi tá à ń dúró sí mọ́. After all, like irú èmi mi ò ṣiṣẹ́ sawmill, ọ̀bẹ Ọlọ́run bá mú wá ni.
Àwa ń sìn àti níbi tá a máa lọ, àti níbi tá a máa lọ. Wọ́n ní December gan-an fẹ́ wá wó sawmill, so àdẹ̀ tí níbi tí a máa lọ. Èmi dẹ̀rẹ̀, mi ò lè ṣiṣẹ́ mọ́ torí mo ti fẹsẹ̀ yìí ṣubú, mi ò lágbára fi Ṣiṣẹ́ mọ́. Àwọn kan sọ pé wọn ò ní wá, àwọn kan sọ pé wọ́n máa wá. A ṣáà wà lọ́wọ́ Ọlọ́run pé tọ́n bá wá, tọ́n bá dẹ̀ wá, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run, torí mi ní hope kankan síbi kan pé ibi báyìí ni mò ń lọ.
Baálẹ̀ tí ó jẹ kí n tó jẹ, ó jẹ ní 1986, nǹkan bí ọdún 5 6 sẹ́yìn ló kú. So, láti gbà yẹn, from 86 yẹn tí baálẹ̀ ti jẹ láti bẹ̀ sí rìn tí wọ́n fọkàn wa balẹ̀. A lọ sábù wọn, a lọ sábùjá, a sanwó plane wọn, wọn lọ. Ìgbà tí Fáṣọlá tún wá wà ńbẹ̀ yìí, àwọn ni wọ́n máa ṣe fún wa títí dọ̀la a máa gbé sí i.
But mo kọ́ yé survey plan, photocopy ẹ̀ wà lọ́wọ́ mi. Ẹni ibi tó èèyàn bá gbé, ó gbọ́dọ̀ mú nǹkan tó bá jẹ́ pé ti benefit government á fi fún. A lọ sí land ní Ọbalẹ́ndé, àṣàṣe later wọn náà refer kíni lọ sí Àbújá, pé tó ń bá sàn l'Àbújá, wọ́n máa dá ìwé padà fún wa. Ìgbà táwọn tó padà lọ, wọn náà sọ pé wọ́n ti dissolve àwọn executive. By that time, Fáṣọlá ní governor bíi tó ń dẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti dé side ọ̀dẹ̀, but mi ò mọ ministry tó belong sí, torí tó bá débẹ̀ á sà ní nǹkan tó máa gbé fún bẹ̀. Tóun náà dẹ̀ tó padà lọ sí Àbújá.
So gbàtí nǹkan tó dẹ̀ jẹ́ pé federal ló ń sọ fún wa pé ó ní, so a lè lágbára, kò sí agbára kan tí a lè ṣe jù pé wọ́n ní àyàrí pé bàbá tòwe wa láti Àbújá, á dẹ̀ kówe wa, a lọ sí Àbújá. Wọ́n náà máa wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo títí dọ̀lá. Mọ́ àwọn olóṣèlú tán bá ti wà nípò, ìgbà tán bá èyí tán fẹ́ dìbò, tá fẹ́ dìbò fún wọn sí, wọ́n á promise, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo. Tán bá ti dìbò fún wọn tán, tán bá ti wọlé, bí wọ́n bá ti jòkó báyìí, kò sí nǹkan tán tún lè ṣe fún mẹ̀kúnnù mọ́ o. Ẹnu ẹ̀ la wà yìí o.
Many of the residents seem to be helpless and worry that the proposed eviction would have greater negative impact on their lives, health, livelihood, emotions, and overall well being.
Ní ti tèmi o, gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́, èmi pẹ̀lú ọkọ mi ládùúgbò yìí, ó tẹ́ wa lọ́rùn. Ibi ìdá fún wa. Tíjọba bá wá ròyìn pé bóyá àwọn ní nǹkan táwọn fẹ́ ṣe ń bẹ̀, wọ́n máa ṣe wá láàánú, torí ẹ̀yin náà rí i pé Ọlọ́run jẹ́ ká ní òun lọ̀rọ̀ àwa tá à ń gbé ibi ìbàyìí. Táwa náà bá rí ibi tá a máa gbà lọ, àwa náà rí ibi táwọn èèyàn ń gbé. Bá a tiẹ̀ rí, tá a bá lọ sí òkè àbá bá lọ sí lèbòmíì, a máa ń rí tẹlifíṣàn táwọn wò bẹ̀ tó máa ń gbélé tó fine tó ṣe kínní. Gbogbo kínní condition yìí náà ó wù àwa náà. Kò ṣe pé bóyá ó wù àwa náà pé ká kú sínú ìrọ̀fọ̀ bẹ̀ sígbà tá à níbi tá a máa lọ. Ìyẹn la ṣe ń lèmi ṣe sọ pé fún èmi o, ibi tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi rè gẹ́gẹ́ bíi pé ọmọbìnrin ń dàgbà, so ibi ìbàyìí tẹ́ èmi lọ́rùn.
They have been threatening us down without number. Government has been threatening us down without number. And sometimes when they threat, when they come to a certain stage, they will step aside. But later they will come. Like, look at the sawmill. Most of the people you are seeing there, most of them are sawyer, fishermen, sawmillers occupying every area, every place here. Huh? But now the sawmill, government said they want to take them to Agbowa. We are on it for long ago. Huh? So we cannot agree. You cannot argue with your father. If you have a father, if your father say, "This is what I want," look, our government is the father now. So we can't argue with them. We've said yes, but before they take us to anywhere, they have to get us a reasonable way to stay, a reasonable place to stay. Like me now, at the age of 70 something, now you are removing my house. You are removing my sawmill. You are taking me to one place without, what do you want me to do? You want to add to my shortage of age. That is, you want to wreck me down. You want to cut down my age. You want to kill me. So that is all.
Well, essentially, government should recognize the fact that Lagos is largely informal, and 75% of all the properties in Lagos, they have no title. So, and the attempt by government to squeeze everybody to go through the same line of tenure arrangements is not going to work. So what I am personally suggesting is that Is you recognize land rights continuum. That is, it's not only necessary that everybody should have C of O. There are other types of land titles, from even tenancy, from rentage, from squatting, there are different titles. So that continuum should be recognized by government and should be respected. And if you adopt that strategy, everyone will be recorded. You have record of everyone. So we can then later on cascade the titling arrangement to get to the formal, from informal as we are now to formal. When people can be guaranteed of government recognition of the fact that they are living somewhere or they are occupying a particular land, then there's that tendency for them to be more serious about developing that land to at least minimum standard. So in terms of access to land, government should recognize different types of titles. And that will go a long way to improve land access and then to improve housing quality and overall environmental quality.
Nǹkan tá a máa béèrè ní lọ́wọ́ gómìnà ni pé ibi táwa wà yìí o, kó yọ̀ọ̀dà ẹ̀ fún wa. Ibi táwa wà yìí, kí gómìnà yọ̀ọ̀dà ẹ̀ fún wa, torí pé a ti ń jìyà bọ̀. Nígbà tí bàbá Awólọ́wọ̀ tó wà ní ipò tí a ń ṣòṣèlú láti bẹ̀rẹ̀ òṣèlú, bàtà máa gbòmìnira ní 1960 tó ti bẹ̀rẹ̀ òṣèlú làwa gbogbo àwa tí a wà l'Áyétòrò tá ti bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe, tá ti ń tẹ̀lé wọn kó lè dáa, kó lè dáa. So nígbà táwa ń tẹ̀lé wọn kó lè dáa, kó yẹ kí ìjọba wa kàn sọ fún wa pé ẹ̀yin tí ẹ wà l'Áyétòrò, ó yá, ẹ ká máa lọ bẹ́ẹ̀. Yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
As residents of the state, Ayetoro community members contribute to the state's GDP through their fishing and sawmill activities. They are legitimate voters who participate actively in the electoral process. They are law abiding residents whose fundamental human rights to safe, secure, habitable, and affordable homes should not be denied.